Ilé-iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Gbankanbi TV station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ẹ má tí ì kánjú, ẹ ṣe sùúrù, Tinubu rọ àwọn ọmọ Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti gba gbogbo àwọn ọmọ àti olùgbé orílẹ̀-èdè yìí ní ìyànjú láti ṣe sùúrù fún un nínú ètò ìṣèjọba rẹ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Ó ní ohun gbogbo ló sì máa bọ́ sójú ẹ̀ gẹ́gẹ́ bí ìrètí àwọn ará ìlú, tí wọn yóò sì gbádùn mùdùnmúdùn ètò òṣèlú àwa-arawa. Ààrẹ Tinubu sọ̀rọ̀ yìí nílùú Abẹ́òkúta lásìkò tó ṣe àbẹ̀wò tó ṣe lọ sọ́dọ̀ Aláké ilẹ̀ Ẹ̀gbá, Ọba Michael Adédọ̀tun Aremu Gbadebo. Ṣáájú àsìkò yìí ni Ààrẹ Tinubu ti kọ́kọ́ lọ sí ìlú Ìjẹ̀bú-Òde lọ́dọ̀ ọba àlàyé ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé, "Ẹ jẹ́ ká tẹ̀lé ìgbésẹ̀ ọmọdé ìgbàgbọ́ yìí. Mò ń lo ìlànà ọmọ kékeré ìgbàgbọ́ ni mò ń lò gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ má ṣe jẹ́ ká kánjú, ẹ gbáradì fún ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ìtura ìtúsílẹ̀ máa káàkiri ná. Ẹ jẹ́ kí ìgboyà yẹn padà. Orílẹ̀-èdè yìí nìkan la ní. Mo ti fìgbà kan rí jẹ́ ẹni tó sá àsálà, mo sì mọ nǹkan tó túmọ̀ sí. Nígbà tí àdúrà wà, èmi lọ́kàn ti gbà á. Ohun tí mo béèrè fún báyìí ni àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Mo ti pinnu láti ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ láti gbé ọkọ̀ orílẹ̀-èdè yìí dìde, kí n sì mú àwọn ìlérí mi lásìkò òṣèlú ṣẹ. Mo wá síbí láti mú lára àwọn ìlérí mi ṣẹ. Kò sí ìyàtọ̀ kankan láàárín àwa àti àwọn ará ìlú. Mo sọ èyí lórílẹ̀-èdè Faransé wípé mọ̀lẹ́bí kan náà la jẹ́, tí a sì ń gbé nínú ilé kan náà, bó tilẹ̀ jẹ́ pé yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ là ń sùn sí. Ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, òṣùṣù ọwọ̀ láì gbọ́ ariwo ọjà. Èbúté ayọ̀ rere ni gbogbo wa máa padà já sí. Ojúṣe gbogbo wa ní láti fi ìtàn balẹ̀. Lágbára Ọlọ́run, a máa kórè iṣẹ́ ọwọ́ wa. Nàìjíríà yìí yóò rí àyípadà rere. Ẹ dákun, a nílò àwọn àdúrà yín, a nílò ìgbárùkùtì yín, a nílò ìdásí yín kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lè ṣínà rere fún gbogbo yín sí dáadáa.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
D1 Property Consultant Limited fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ nídìí ilẹ̀ bíi 200 acres, 300 acres àbí 500 acres, tàbí tẹ́ nídìí ilé gbígbé bíi two bedroom flat, three bedroom flat, four bedroom duplex. Iléeṣẹ́ D1 Property Consultant Limited ní kí ẹ máa bọ̀ tàbí kí ẹ pe nọ́mbà ìbánisọ̀rọ̀ wọn 09070978362 tàbí kẹ́ ẹ pé WhatsApp nọ́mbà wọn 07059142449. Ẹ jẹ́ ká wo ilé tó wà nílẹ̀ fún títà níléeṣẹ́ D1 Property Consultant Limited.
Not a bass on the beats.
Lekele dance, uh-huh.
Yeah, every left on this one again. Leke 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 dance, yeah. Oh, no, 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 no. Oh, no, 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 no. Leke, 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 let's go.
Yeah, I want to dance. Dance. Yeah, I want to shake. Shake. Yeah, I want jolly. God has blessed me. Coupe mama décalé. Coupe papa décalé. Coupe coupe décalé. Coupe mama décalé. I say, I want to dance. Dance. Yeah, I want to shake. Shake. Yeah, I want jolly. God has blessed me. Coupe mama décalé. Coupe papa décalé. Coupe coupe décalé. Coupe mama décalé. Nege tegi na mi. Baba nege tegi na mi. Sister yekele yekele. Brother yekele yekele. Baba nege tegi na mi. Baba nege tegi na mi. Sister rock about me. Kuma wumba wumba eh. If you look around me, you see what God has done. If you look around me, you see what God has done. Somebody go pay mama décalé. Coupe papa décalé. Coupe coupe décalé. Coupe mama décalé. I say, me, I want to dance. Dance. Yeah, I want to shake. Shake. Yeah, I want jolly. God has blessed me. Coupe mama décalé. Coupe papa décalé. Coupe coupe décalé. Coupe mama décalé. I say, me, I want to dance. Dance. Yeah, I want to shake. Shake. Yeah, I want jolly. God has blessed me. Coupe mama décalé. Coupe papa décalé. Coupe coupe décalé. Coupe mama décalé.
Come make we dance, eh, my God don bless me. Eh. Come make we jolly, eh, my God don bless me. Eh. All the guys they eye me, eh, my God don bless me. Eh. And me love they feel me, yeah, my God don bless me. If you look around me, you will see what God has done. If you look around me, you will see what God has done. Somebody cook mama décalé.